Army come also. No be say if we do our own, na go carry army come also. Na dey see am. Say una dey see am. If we do our own, make una no carry army come o. Make una no carry army come this also. See wetin happen.
ALF Yorùbá TV.
Àwọn ènìyàn kan tiẹ̀ máa bi á léèrè wípé bó la ti máa ráwọn fọ́nrán àti ìròyìn ajá balẹ̀ tá a mọ́ wá gbogbo ìgbà lórí ìkànnì yìí. Èsì tèmi ni wípé iṣẹ́ tẹ́lẹ̀dùmarè bá ti parí kò ṣeé tú wò, òun náà lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Àmọ́ lóore, ṣùgbọ́n mo ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé òun kó tó di àkókò ọ̀hún. Ẹja wo kókó tí ń bẹ nínú ìròyìn. A ṣetán láti fòpin sí ìsẹ̀mí àwọn báńdíìtì ní ìpínlẹ̀ Kwara o. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tán ṣe ìkọlù sí ibùbá àwọn agbébọn, wọ́n sì tú àwọn ènìyàn tán jí gbé sákàtà wọn sílẹ̀ ní ìpínlẹ̀ Kwara. Fọ́pọ̀ mọ́yọ̀rẹ́ nílùú Òṣogbo tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀ṣun pẹ̀lú bí olùjọ́sìn kan ní mọ́sálásí bó ṣe gbẹ́mìí mì lásìkò táwọn jàmáà tán lù ú lálùbami nínú mọ́sálásí náà, lẹ́ni tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó fẹ́ ṣekú pa ìmáàmù mọ́sálásí ọ̀hún. Aburú ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ò, kọ́lọ́run kó máa bá wa pínwọ́ rẹ̀ ní gbogbo ìgbà ni. Ìjà ilẹ̀ oko ló ti gbẹ̀mí àgbẹ̀ méjì, wọ́n sì tún dáná sun òkú wọn nígbà tí ọwọ́ ti tẹ àwọn afurasí tán hu ìwà náà ní ìpínlẹ̀ Niger. Ó di ìpínlẹ̀ Ebonyi báyìí. Irú ìròyìn bẹ́ẹ̀ níbi tí àwọn agbébọn kan tó ti ya wọ abúlé tó pè ní Òpòròjò ní ìpínlẹ̀ ọ̀hún. Wọ́n gé orí ènìyàn márùn-ún, wọ́n tún dáná sun ọ̀pọ̀lọpọ̀ ilé lórí ìjà ilẹ̀ náà ni o. Lórí ẹ̀sùn tán fi kàn mí pé mò ń wó ilé àwọn ènìyàn ní Makoko, kò rí bẹ́ẹ̀ o. Ìgbé ayé ìrọ̀rùn ó ní mò ń wá fáwọn olùgbé agbègbè náà. Gómìnà ní ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ló ṣàlàyé ọ̀rọ̀ ọ̀hún. Mo mọ̀ kí wá pé a kú bí ojú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti mọ́ darapọ̀ mọ́ mi lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a sì dáńtọ́ látàrí ìròyìn ajá balẹ̀ tẹ́lẹ̀dùmarè fi jíìkì wa tó sì tún fi rọ̀ wá lọ́rùn wípé ká mọ̀ ṣe bẹ́ẹ̀ ká mọ̀ mọ́ wá ó kú wọlé Dùmarè lódì rẹ̀ wà fákùkọ tiwa lórí ìkànnì yìí. A sì wá kẹ́yìn tẹ́jú olólùfẹ́ wa náà pé kó àdúró ti gbogbo gbà yóò máa ju gbogbo wa ṣe o, àmì àṣẹ. Kókó olóròyìn lẹ ti gbé látẹnu àyànfẹ́ Elédùmarè, ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ lókù táwọn sì sọ lójú eegun rẹ̀. A ṣetán láti fòpin sí ìsẹ̀mí àwọn agbésùmọ̀mí báńdíìtì ní ìpínlẹ̀ Kwara o. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tán ṣe ìkọlù sí ibùbá àwọn agbébọn, wọ́n sì tún gba àwọn ènìyàn tán jí gbé sákàtà wọn kalẹ̀. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ ti Operation Fansan Yamma Sector 3 àti ọ́fíìsì NSA tí ń ṣe Nuhu Ribadu, ìyún olùdámọ̀ràn pàtàkì fúnjọba àpapọ̀ lórí ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní wọ́n jọ ṣiṣẹ́ papọ̀ tí wọ́n sì ṣe ìkọlù sí ibùbá àwọn oníṣẹ́ láabi agbébọn ní ìpínlẹ̀ Kwara, pàtàkì jùlọ lágbègbè tó pè ní Garindadi ní ibùgbé àwọn agbébọn ọ̀hún tí ń ṣe ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ní ìpínlẹ̀ Kwara, níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe ikú pa ọ̀gọ̀rọ̀ àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí tó fi inú gbóná ṣe ibùbá wọn, tó sì ti tú àwọn ènìyàn náà tó tún jí gbé sákàtà wọn, tó tún tú wọn sílẹ̀. Kò tún wá tán síbẹ̀ o, ọ̀pọ̀lọpọ̀ ibùgbé àwọn oníṣẹ́ láabi ọ̀hún àti nítorí fi ń ṣe ìrìnsẹ̀ tó ń ṣe ọ̀kadà, gbogbo ẹ̀ ni wọ́n sọná sí tí wọ́n sì bàjẹ́ pátápátá. Bákan náà ní ikọ̀ ọmọ ogun lẹ́yìn tún ní àwọn tẹ̀síwájú láti lọ sí àwọn agbègbè tó fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú agbègbè tá pè ní Garindadi yìí, lẹ́yìn tí wọ́n ní àwọn agbésùmọ̀mí náà wọ́n rí ìkúnlọ́wọ́ gbà láti àwọn abúlé kọ̀ọ̀kan náà, níbi tí wọ́n tún ti ṣe ìkọlù sí ibùbá àwọn oníṣẹ́ láabi náà tó tún bà ọ̀pọ̀lọpọ̀ ibùgbé wọn jẹ́. Bákan náà tún ṣekú pa àwọn ènìyàn kọ̀ọ̀kan nínú àwọn agbésùmọ̀mí ní ibùbá náà, tó tún ṣe bẹ́ẹ̀ tú àwọn ènìyàn tó jí gbé sákàtà wọn sílẹ̀ láyọ̀ àti àlàáfíà. Níṣẹ́ ní ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Fansan Yamma Sector 3 ní wàá fi ọmọ ẹ̀wá sọ̀yà wípé ìpínlẹ̀ Kwara kò ní fi àyè sílẹ̀ fáwọn agbésùmọ̀mí bí ti ń wulẹ̀ kó mọ̀mọ́ láti máa da omi àlàáfíà ìpínlẹ̀ náà rú. Fọ́pọ̀ mọ́yọ̀ ló ṣẹlẹ̀ nílùú Òṣogbo tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀ṣun ò, pẹ̀lú bí àwọn olùjọ́sìn kan ní mọ́sálásí bá ṣe ṣe bẹ́ẹ̀ lu olùjọ́sìn míì pa, ètò sì gbẹ́mìí mì nígbà tí wọ́n gbìyànjú láti gbé lọ sí ilé ìwòsàn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wàhálà ńlá ló bẹ́ sílẹ̀ ní mọ́sálásí Jímọ̀ tó pé orúkọ rẹ̀ ní Umu Ani Adigun Memorial Central Mosque ní Ògoolúwa tí ń ṣe ìlú Òṣogbo, olúlu ìpínlẹ̀ Ọ̀ṣun.
Lásìkò tí wọ́n ṣe ní àlẹ́ wípé olùjọ́sìn kan tó pe orúkọ rẹ̀ ní Najim Ahmed, ó ní ó gbìyànjú láti ṣe ìkọlù sí ìmáàmù mọ́sálásí ọ̀hún lásìkò tí ìmáàmù náà tó ń ṣe ìwàásù. Gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ṣe, wọ́n ní níṣe ni Najim Ahmed ló bínú dìde láàrin àwọn èrò, tó sì lọ rè mú irin tí wọ́n fi ṣe spíkà láti jàn mọ́ ìmáàmù ọ̀hún lórí ẹ̀sùn tó fi kan ìmáàmù wípé wáàsí tí ń ṣe ó ti gbóná jù, ó sì le fún òun láti máa gbọ́, àti pé ó ṣeé ṣe kí ìmáàmù náà kó máa sọ̀rọ̀ sí òun gangan ló ṣe fa ìbínú yọ. Níṣe ni orí kó ìmáàmù náà yọ lásìkò tó gbìyànjú láti fọ́ irin náà mọ́ ìmáàmù lórí. Níṣe ni àwọn jàmáà táwọn wà ní mọ́sálásí náà gbìyànjú àti gbé jáde, tó sì bẹ̀rẹ̀ sí nílùú láti kọ ìwà ìbàjẹ́ náà fún un, kó tó di wípé wọ́n gbé dé iléeṣẹ́ ọlọ́pàá, dé àgọ́ ọlọ́pàá tó jẹ́ ti ẹ̀ka ti Àtáọ̀jà nílùú Òṣogbo, níbi tí wọ́n ti ṣe náà lè wípé nígbà tí ara arákùnrin Naji Muhammed yìí kò lélẹ̀ mọ́, wọ́n gbìyànjú láti gbé lọ sí ilé ìwòsàn látàrí ọgbẹ́ tó ti wà lára rẹ̀ níbi lúlù tí wọ́n fi lù bí àlùbami òkú. Àmọ́ níṣe ni aṣọ kò padà bá ọmọ yẹn mọ́, tọmọ yẹn rẹ̀ sì rìn wọjà nílẹ̀ tí wọ́n ní ó gba ìkúrú jẹ ṣáájú kí wọ́n tó gbé dé ilé ìwòsàn ọ̀hún. Lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, wọ́n làwọn mọ̀lẹ́bí olóògbé náà wá kóra wọn jọ láti sọ iná sí mọ́sálásí Umu ní Àdìgún Central Mosque nílùú Òṣogbo ọ̀hún, kó tó di pé àwọn ọlọ́pàá wọn wá dá sí ọ̀rọ̀ náà, wọ́n sì fi páńpẹ́ òfin gbé tó jẹ́ ìmáàmù mọ́sálásí àtàwọn olùjọ́sìn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá nílùú ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Abíọ́dún Ọ̀jẹ̀lábí, ó fi ìdí ìròyìn náà ó fi múlẹ̀ o nínú ìtàn, sì sọdúnmọ̀ wípé àwọn tí ń ṣe ìwádìí lórí bí ọ̀rọ̀ náà bí ó ṣe jẹ́ gan. Fọ́nrán tá a ṣe àfihàn rẹ̀ yìí, ó ní ṣe àfihàn bí àwọn mọ̀lẹ́bí olóògbé bọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ bara jẹ́ ní iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀ṣun lánàá òde yìí.
Ọlọ́pàá ti gbàbọ̀dé.
Yorùbá TV.
Ọlọ́pàá wọn fẹ́ gbàbọ̀dé. Torí pé wọ́n dáwọn mọ̀ ní.
ALF Yorùbá TV. ALF Yorùbá.
Ẹ káàbọ̀ padà. Ọwọ́ wájú ni ìròyìn wa ló tún sún sí báyìí o. Aburú ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ò, kọ́lọ́run kó bá wa pinwọ́ rẹ̀ ni o. Ìjà ilẹ̀ oko ló ti gbẹ̀mí àgbẹ̀ méjì. Àwọn afurasí ọ̀daràn náà wọ́n sì tún dáná sun òkú àwọn àgbẹ̀ ọ̀hún ní ìpínlẹ̀ Niger. Nínú ìjà ilẹ̀ tó wáyé ní abúlé méjì ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tán ti dárúkọ abúlé Pòtó, ìjọba ìbílẹ̀ Mọ́kúà ní ìpínlẹ̀ Niger, ibẹ̀ ni ẹ̀mí àgbẹ̀ méjì ló ti bá ìjàmbá ìṣẹ̀lẹ̀ láabi náà tó ti bá lọ, níbi tán ti dárúkọ Mohammed Kudu, ẹni ọdún 42, àti Manko Usmanu, ẹni ọdún 41. Gẹ́gẹ́ bá ṣe sí náà lẹ̀ wípé abúlé tó pè ní Kẹtso òní wọ́n jọ gbé gbẹ̀rẹ̀gì ìjà náà kaná. Ǹjẹ́ bó lọ̀rọ̀ ṣe jẹ́ gan? Ní ọjọ́ 29 oṣù kínní ọdún tá a wà yìí, ní nǹkan dédé aago 2 ọ̀sán náà ní àwọn ọ̀dọ́ langba inú ìlú tó pè ní Kẹtso yìí tó jẹ́ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ náà kọ́kọ́ ṣe ìkọlù sí Usman Mako lásìkò tó ń darí bọ̀ ní òpópónà Gurzan sí Pòtó, níbi tí wọ́n ti ṣe náà lẹ̀ wípé wọ́n gbìyànjú àti ṣe ikú pa, ṣùgbọ́n jàjàbọ́. Látìgbà náà làwọn ènìyàn náà ti ṣe ìlérí wípé àwọn ń padà bọ̀ láti ṣe ìkọlù sáwọn àgbẹ̀ nínú ìlú ọ̀hún látàrí ìjà ilẹ̀ tó ti wà láàrin wọn láti ọjọ́ tó ti pẹ́. Náà bá bínú wọ inú oko lọ, níbi tí wọ́n sì ti dáná sun ọ̀pọ̀lọpọ̀ èrè oko nínú oko náà. Lásìkò tí wọ́n wà ní oko yìí, wọ́n ní wọ́n ká Muhammadu Kudu tán ká mọ́ inú oko náà lẹ́nu tán ní ó ti ṣiṣẹ́ àṣemọ́jú tó sì ń sùn tó ń sinmi ṣáájú kó tó máa lọ sí ilé. Wọ́n gbé arákùnrin àgbẹ̀ yìí, wọ́n ṣe ikú pa, wọ́n sì tún dáná sun òkú rẹ̀. Kò tún tán síbẹ̀, níṣẹ́ náà tún gbé òkú rẹ̀ tán dáná sun náà tún gbé lọ. Náà bá tún padà wá sínú ìlú ní 30 oṣù kínní ọdún tá a wà yìí, níbi tí wọ́n ti fẹ́ bá tán tún ti fẹ́ dá wàhálà míì sílẹ̀. Ó ní Usman Mako tó jẹ́ olórí inú ìlú náà ló ti gbìyànjú láti bá wọn pẹ̀tù sí àwọ̀, àmọ́ sí ìyàlẹ́nu, níṣẹ́ làwọn ọ̀dọ́ láǹgbọ̀ òun ò gbọ́ sí lẹ́nu o. Náà bá tún fọ́ irin náà mọ́ òun náà lórí, ló bá gba èkuru jẹ lọ́wọ́ ẹ̀bọra. Lọ̀rọ̀ bá di Ariwo níṣẹ́ ní iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Niger láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alukoro wọn, ìyẹn Wàsíù Abíọ́dún, ó ní àwọn ti gbọ́ sí ìròyìn náà, bẹ́ẹ̀ làwọn ti ń tọpinpin láti fi páńpẹ́ òfin mú àwọn táwọn nípa ọ̀rọ̀ ọ̀hún. Ó ti di ìpínlẹ̀ Ebonyi. Irú ìròyìn bẹ́ẹ̀ náà ló tún ṣẹlẹ̀ ò níbi tí àwọn agbébọn afurasí kan tó ti ya wọ inú ìlú tó pè ní Òpòròjò ní ìpínlẹ̀ náà. Wọ́n ṣekú pa ènìyàn márùn-ún pẹ̀lú bá ṣe gé orí wọn, tí wọ́n sì tún gé orí náà lọ. Wọ́n dáná sun ọ̀pọ̀lọpọ̀ ilé bákan náà. Abúlé tó pè ní Òpòròjò Òṣò Ẹ̀dà ní ìjọba ìbílẹ̀ Ẹ̀dà ní ìpínlẹ̀ Ebonyi oníkọlùkọgbà ọ̀hún ti wáyé lálẹ́ ọjọ́ 29 oṣù kínní ọdún tá a wọ̀ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ mọ́ wípé ìjà ilẹ̀ náà ló di wàhálà láàrin àwọn olùgbé ìlú tó pè ní Òṣò Ẹ̀dà yìí ní ìjọba ìbílẹ̀ Ẹ̀dà àti àwọn olùgbé Àmásírí ní ìjọba ìbílẹ̀ Àfípò tí ń ṣe ìpínlẹ̀ Ebonyi. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ebonyi, Joshua Nkandu, ó ṣe àlàyé ọ̀rọ̀ tó sì fìdí rẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ àti lódodo wọn làwọn afurasí ọ̀hún náà wọnú ìlú náà, tó sì ṣe ikú pa ènìyàn márùn-ún pẹ̀lú bá ṣe gé orí wọn, tó sì tún gbé orí àwọn ènìyàn márààrún ọ̀hún tí wọ́n gbé lọ. Wọ́n tún wá dáná sun ọ̀pọ̀lọpọ̀ ilé. Nínú fọ́nrán ọ̀hún, wọn làwọn olùgbé inú ìlú Òpòròjò yìí ni wọ́n ti ń ṣe àlàyé wípé àwọn ènìyàn Àmásírí ni wọ́n ṣe ìkọlù sí àwọn nílò, tó sì sọ nímọ̀ wípé ìjọba ìpínlẹ̀ Ebonyi wọ́n ti káwọ́ gbéra jù lórí ọ̀rọ̀ yìí nílò, tó sì dá ìjọba náà tán dá wọn lẹ́bi. Àmọ́ Joshua Nkandu ó ṣe ní àlàyé pé ọwọ́ ti tẹ̀ 10 lára àwọn afurasí tán lọ́wọ́ nínú wàhálà ọ̀hún. Ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹ̀ tún fún wa ní fọ́nrán tiẹ̀ náà.
They kill five people, carry their head go. They kill five people, carry their head go. You dey see am? Na Okporojo. Una dey see am, government? Una dey see am? Na Amasiri be na Okporojo. Na Amasiri people come do am. They kill five people. Una dey see am? Make una dey see am well well o. Make una dey see am well well. No be say if we do now, una go carry army come also o. No be say if we do our own, una go carry army come also. Una dey see am? Say una dey see am?
ALF Yorùbá.
If we do our own, make una no carry army come o. Make una no carry army come this also o. See wetin army people, Amasiri people do. Army no go go Amasiri go tag them o. Una dey see am? Una see am? Okporojo don finish o. Una dey see am?
Yorùbá TV.
Una dey see am? Okporojo don finish. If you say na also people do am, una go carry army come. Army go come also. Una dey see am? Una no go go Amasiri now o.
Ebonyi State government, you dey craze. E don start be say e don start. E don start be say e don start. We have over-respected the government of Ebonyi State. Look at our home. So many men have been beheaded. We cannot take it anymore. This is sample. Are you seeing it? We no go gree be say we no go gree. You dey see dead body.
Ẹ káàbọ̀ padà. Elédùmarè yóò bá wa pẹ̀tù sáwọ̀ tó ń ṣẹlẹ̀ ní kọ̀rọ̀kọ́ndù orílẹ̀-èdè Nàìjíríà o. Ìròyìn sún sí ọwọ́ iwájú báyìí lórí ẹ̀sùn tó fi kàn mí pé mò ń wó ilé àwọn ènìyàn ní Makoko. Kò rí bẹ́ẹ̀ o, ìgbé ayé ìrọ̀rùn ó ní mò ń wá fáwọn olùgbé agbègbè náà. Gómìnà ní ìpínlẹ̀ Èkó, Babájídé Sanwó-Olú, ló ṣe àlàyé ọ̀rọ̀ ọ̀hún. Ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó, Babájídé Sanwó-Olú, ló ti tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ lórí awuyewuye bí wọ́n ṣe wó ilé àwọn ènìyàn ní Makoko tí ń ṣe ìpínlẹ̀ Èkó. Ẹ rántí wípé láti bí ọ̀sẹ̀ tá ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tá a lò tá a wà yìí, òun ni àwọn olùgbé agbègbè Makoko náà ti ń ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn lórí ẹ̀sùn tó fi kan ìjọba ìpínlẹ̀ ọ̀hún wípé ó fọwọ́ ọlá gbà wọ́n lójú pẹ̀lú bó ṣe wó ọ̀pọ̀lọpọ̀ ilé wọn tó sì lé wọn kúrò ní ibùgbé wọn. Àmọ́ Babájídé Sanwó-Olú ti tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ ọ̀hún. Ó ní kò rí bẹ́ẹ̀ o. Kí ni tóun fẹ́ gbà nínú kó ń lé àwọn ènìyàn náà kúrò ní ilé wọn? Ó ní bí kì í ṣe wípé ìgbé ayé ìrọ̀rùn àti ìgbé ayé àlàáfíà ló ń wá fáwọn ènìyàn ọ̀hún. Ó nítorí pé ibi tọ́pọ̀lọpọ̀ wọn kọ́lé sí, ó ní ó jẹ́ abẹ́ high tension tó jẹ́ wáyà iná mọ̀nàmọ́ná tó sì ṣeéṣe kó jábọ́ ní ọjọ́ kan tí ó wàá mú ìpalára àbí ìmú ẹ̀mí lọ dání. Fún ìdí èyí, a ní láti dènà irú nǹkan bẹ́ẹ̀. Ó ṣe àlàyé lọ́pọ̀lọpọ̀. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n fún wa ní fọ́nrán rẹ̀ èyí tá a fi ṣẹnu wa déédéé síbi lórí ìròyìn ta àkókò yìí. Ó ní ẹ ṣé ọlọ́bẹ̀ iṣẹ́ ìtẹ́ bá wa jẹ́ ẹ̀kú àìbínú eré àtayọ̀ látòjọ́ máa fi pàdé láṣẹ lọ́wọ́ Elédùmarè. Ó dàbọ̀ fún ti àsìkò yìí.
So I've been accused that I was destroying Makoko, for example, with our shanties that you see sprawling by Third Mainland Bridge, and it's been there, it's been something that, but the challenge is that it was now moving at an incredible state that it was getting close also to the bridge, and it was right high tension 333, power lines right underneath them. I'm not going to sit down and somebody will drop off and in one day over 100, 500 will die. So what we've done so that we'll give the corrective narrative, we just push them back. See, for 6 years, sorry that there's camera here, there's United Nations agency that has come forward to boast and say that if I bring money, they're ready to put money. I have told them this is my own.
ALF Yorùbá TV.